Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Talk together now. We talk together. Monica More, we talk together. Princess and her talk too. We all talk together. I saw her. BC Wise, I saw her. Ah, àǹtí, wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀ jàre.
Ṣé gbogbo ẹ̀?
Kò sí rọ́ńbẹ̀.
Àìsí ojú ẹni wá ní.
Ẹni ẹ wo ṣe rí e, ó yẹ kẹ́ ti mọ̀ mí, ó yẹ kẹ́ mọ̀ mí. Mo máa like.
Ó ń jẹ̀wà. Ó ń jẹ̀wà lọ́wọ́, ẹ̀wà ló ń jẹ lọ́wọ́, ẹ̀wà.
Ọlọ́run, I'm the one making peace there.
Ó borí bí
I was even begging people.
Ó borí bí tẹ́lẹ̀ ó lè ṣe.
Ah, ah. Ẹ̀yin mi, èmi rẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó wà lọ ń ṣe update fún ẹni mo pè ní boss kìíní kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? I'm the original boss lady. Èmi wo pé àti èmi tèmi ń sọ pé kí nǹkan settle, pé ká ṣe peace, ká ṣe. Èmi ń tòkè kí tún máa pe lórúkọ burúkú. Ó dẹ̀ ní kí n pé I should talk to her pé you are begging kìnìkan kìnìkan, let her come and apologize ní nǹkan tó ń fà lọ yìí náà. Àlùbáríkà ege ẹṣọ, ta ló béèrè, ta ló wọ́n ní you saw who?
Ẹsẹ̀ nítorí ẹ̀ ẹsẹ̀ torí.
Mi ìfẹ́ sọ.
Ọ̀run ẹ̀ torí sọ̀rọ̀ sọ̀rọ̀ ni. Ẹ̀ torí jàre ẹ̀sẹ̀ drama ẹ̀ torí jọ. Ó kò lórúkọ wọn ni, ó lórúkọ náà.
Èmi tó jẹ́ pé mi ni mo tún, ah, no, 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 no. I am highly, highly, highly disappointed at you. Gbogbo yín tẹ́ ẹ pera yín ní followers yẹ, ìkà ni yín, ìkà. I put it to you today, tonight, pé ìkà, bàbá ńlá ìkà ni yín. Ah, in fact, ẹ burú léèyàn. Egbò and
Ti ṣẹlẹ̀ o, ìjàmbá ti ṣọlẹ̀ o.
Ẹ̀yà.
Onílé ti tají o. So ẹnìkan lè pe boss lady ní boss lady, kò ní dáa fún bàbá ẹ torí òun náà pẹ̀lẹ́ tó bù mí, bàbá ẹ ò ní kúre. Ah!
Èmi kọ́ ló bá wí yẹn o.
Ewu, bọ́ ewu lè pe boss lady ìwọ. Ah ah, boss lady, ẹ jọ̀ọ́.
Ah ah ah.
Boss lady na mafia o.
Mafia.
Mafia o.
Mafia ní lóòótọ́, mafia sì wà níbi tó wà o.
Dídẹ̀dì abẹ́ iṣọ́ fún wọn dànù.
Eh? It's me, I know it's me.
Bí wọ́n lẹ́yìn mo ní ká bẹ́ iṣọ́. We don dey for this game, we don tey now.
Hey.
Lè jà ó pariwo. Kí ló ń ṣe yín báyìí, ẹ̀yin ọmọdé wọ̀nyí? Kí ló ń ṣe yín? Ṣe rí èyí tó yìí ń lẹ́nu pépépépé yẹn, ẹ máa wòran, ẹ gbójú yín bẹ̀. Ẹ bá ń tajà àwọn èèyàn jọ. Mo fẹ́ fún yín níròyìn ayọ̀. Pàkúté mú ọ lọ́wọ́. Kí ni date?
I know.
Kí ni ná? Èní ni Thursday. Àwọn tá máa ṣe wọ́n pọ̀. Thursday, Friday, Saturday, Sunday, Monday. Ah!
Imagine. Ẹ wo Mo ń gbọ́, mo ń gbọ́.
Àti mólè o. Àti mólè, àti mólè, ẹ mọ̀ yọ, ẹ̀yin odó nation ẹ mọ̀ yọ. Adé adé ń bolo wà pàdípàdí mi. Ẹ bá ń Kò gbére gbé.
Boss lady àwọn wo?
Ìrẹ́ni bá mi rẹ́rìn, àwọn ẹ̀mẹ̀wá mi dà, Evelyn dà.
Ẹ wo bí màá ṣe ń ṣe. Look at a married man, look at a father.
Mo ní wọn ní sòótọ́ fún
Look at this man.
Ó ti sẹ̀, ìyá mi ẹ̀sà Adéròkè bá mi polongo, ó ti sẹ̀.
Ẹ wo àwọn wèrè náà dẹ̀ tún ń pàtẹ́wọ́ ń bẹ̀ yẹn.
Ṣẹ́ni boss lady yín tó dojú bíò bíò yìí, ọmọ yìí burú o, ọmọ yìí. The master planner. Ìyá mi mo rẹ́ni kí òkúnnù, ẹ bá ń polongo, ẹ bá mi rẹ́rìn, ẹ bá ń pariwo sáwọn èèyàn létí.
Ó ti ṣe, ó ti bẹ̀rẹ̀.
God bless you, Jàre Ọláníyì Samuel, á dáa fún yín. Mo mọ̀ pé ẹ̀yin máa get bó ṣe ń lọ sí yín.
Ẹni tó lè jà ò kí ń pariwo. Ọ̀fun mi ti rín, ọ̀fun mi ó ti rín gan. Ẹ́ Adéyàyìnkẹ́, ẹ bá mi rẹ́rìn-ín, èmi ní kẹ́ kíkú oríire pé ló. You want to play game with mafia? Ṣé sójà Amẹ́ríkà lẹ pè mí tán train lamẹ́ríkà? Wọ́n train mi lamẹ́ríkà tíyà tíyà.
Àwọn eléyìí náà ba ayé bọ́gẹ̀ yìí jẹ́ o.
Mo fi ṣiṣẹ́ ológun.
Àwọn náà ń ba tiẹ̀ jẹ́ o.
Bọ́tà kan náà fi train mi.
Wọn ò jẹ́ kó fi, wọn ò jẹ́ kó, ah ah.
I know game.
Oh my God.
Hallelujah ni orí wa. Ṣé ìyá Amẹ́ríkà ti sùn ni?
Ok, bed warmer ni, ok.
Káyọ̀dé dà.
Wọ́n ní bed warmer ni, wọ́n ní kò níyàwó.
Níbo lọmọ ẹ̀ kàn sí? Bàbá ẹ̀ kò ní dáa fún un.
Ẹranko.
Tí ẹ pè mí ní goat father rí yẹn.
Godfather.
Bàbá ẹ̀ lẹ́ẹ̀kan.
Godfather 100 million. Ṣé wọ́n kó handcuff sọ́wọ́ òkété ni mo béèrè lọ́wọ́ ẹ?
Lè wá sọ pé
Ṣe é rí i pé àwọn eléyìí ti ń finú bí mi ṣá?
Ọmọdé ò ní ẹ máa lẹ́nu pétépétépété lórí social media, àwọn tó ju bàbá yín lọ.
Àbúrò ẹ̀ ló ń ṣe mí.
Bàbá yín ò ní débẹ̀.
Ẹni pé ó ti rù ní, ó ti rù, ikùn nìkan wá dúró bí ikùn wá dúró bí igbá.
Ọmọ tó mọ lé mi, tó mọ.
Ṣe rí pé àwọn olórí burúkú yìí ti ń tọwọ́ bọ̀ mí lẹ́nu báyìí?
Ikú ló máa pa bàbá tó bí ẹ.
Ṣe rí pé mi ò ń ṣọmọ burúkú? Ṣẹ́yìn ẹ̀yin èèyàn ti rí pé mi ń ṣèyàn bí Ikú wá dá dúró bí igbá.
Ọ̀nà bàjẹ́.
Ṣé wọ́n ní mo níkù ikú ẹ̀ times three ikú mi, ó wá dúró rogodo ẹ.
Kò sí kẹ́wọ́.
Ó ti sẹ̀, ó ti sẹ̀, gbé bọ́dì ẹ̀dá, ó ti sẹ̀. Ẹ wá gbọ́ news, ẹ máa blow lọ́la.
Ẹ̀hẹ̀n, ó dáa.
Ó ti sẹ̀, ó ti sẹ̀.
Ó ti rù ní ẹ̀rí bó ṣe rí ni, ó wá dé jáàbù, ojú ẹ̀ nìkan lẹ wá lè rí.
Fèfè lórí social media, fèfèfèfè, kò sẹ́ńtẹ́ lè bú, kò sí ẹ́ńtẹ́ lè bú ẹ̀ẹ́dẹ̀ mọ́.